Gbogbo ètò ìfinijoyè tó yẹ kó wáyé lọ́jọ́rùú nítorí ikú Akérèdọ́lù, ààfin ìlú Ọ̀wọ́ ti so gbogbo ẹ̀ rọ̀ báyìí. Ní ààfin Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, akọ̀ròyìn BBC Yorùbá gbọ́ pé kété tí ìròyìn ikú Akérèdọ́lù jẹyọ, gbogbo ètò nípa ìfinijoyè tó yẹ kó wáyé lọ́jọ́rùú ni wọ́n so rọ̀. Ẹni tó bá akọ̀ròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé òní ní ìfinijoyè fún Ayọ̀dèjì Daniel Olùpọ̀nà gẹ́gẹ́ bí olóyè gíga Ìrátọ̀ Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n jó dé ààfin láàárọ̀ òní, ṣe ni àwọn aláṣẹ ààfin dá wọn padà. Bákan náà ní Ọ̀wọ̀ Recreational Club, nínú èyí tí gómìnà Akérèdọ́lù jẹ́ bàbá ìsàlẹ̀ àti ọmọ ẹgbẹ́, ní láti sún ìpàdé àpapọ̀ ọlọ́dọọdún wọn tó yẹ kó wáyé ní ọjọ́rú síwájú ní kété tí ìròyìn ikú Akérèdọ́lù jáde síta. Akọ̀wé ẹgbẹ́ náà, onímọ̀-ẹ̀rọ Rafiu Ọ̀jáwọ́yé, ṣàlàyé pé Akérèdọ́lù jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ náà láti ọjọ́ pípẹ́. Kí Akérèdọ́lù tó di gómìnà ló ti jẹ́ ọmọ ẹgbẹ́ wa. Ìlànà ẹgbẹ́ wa sì ni pé gómìnà ni ó gbọ́dọ̀ jẹ́ bàbá ìsàlẹ̀. Èyí ló mú kí Akérèdọ́lù di ipò náà mú kó tó jáde láyé. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.
Yorùbá bọ̀.